Pẹ́pẹ́pẹ́ elékùrọ́ ń fọ́ ọmọ àpamọ̀. Àràun elékùrọ́ ń dá ọmọ àwọn má pa. Ọmọ aláṣẹ, mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀. Mo dé pápá bí èjì ìyálẹ̀ta. Bàbá bọ́jú tá a bá bọ́ mú àgbọ̀nsẹ̀lẹ̀ láparí rẹ̀ sí. Gbogbo ọmọ Ògùn State ní tilé tókó. Honourable Wọlé Ọ̀nàlàjà ó ní akíyín nípa ìbò èyí tá a dì kọjá lọ. Èyí tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé láti di president lórílẹ̀‐èdè yìí. Àtèyí tó gbé Dàpọ̀ Abíọ́dún wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmí ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ìjẹ̀bú North pátápátá. Ìyẹn ní tìbò tẹ́ di kọjá lọ. Ìjọ ọmọ yín Tòkunbọ̀ Tàlàbí ó wá ní adúpẹ́ lọ́wọ́ yín. Ìyẹn SSG, Secretary to the State Government. Bàbá jẹ́jẹ́, èèyàn jẹ́jẹ́, ẹni ọláyẹ lọ́jọ́ gbogbo. Ẹni tó bá súnmọ́ Tòkunbọ̀ Tàlàbí á ti mọrú èèyàn tí mò ń wí. Èèyàn ò ní fẹ́ kún délé ẹ̀kọ́ nítọ̀hún, ó tún fẹ́ kún ọ̀hún padà lé. Gbogbo ọmọ Ìjẹ̀bú North. Honourable Kọ́láwọlé Ọ̀nàlàjà wá ní akin. Ìyẹn local government secretary chairman. Ìyẹn lóògùn State pátápátá. Ó wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo local government secretary lórí ìbò tá a dì kọjá. Ó kì í fúnṣẹ́ takuntakun. Ó kì í bẹ́ẹ̀ ṣe dúró gbẹ̀ngbẹ̀ng fún Joseph Ọlátòkunbọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú North pátápátá. Ìjẹ̀bú gbọ́ àgọ́ òwòye òru àwà. Ẹ̀yin ọmọ Ìlákò, ẹ̀yin ará Ìdófẹ̀, ẹ̀yin ará Falafọ́mú, Ìgànràn òkè, Ìgànràn ìsàlẹ̀. A kí yín ẹ̀yin ará Àjìlóyè àti Tolóyè. Ẹ kú iṣẹ́ takuntakun ẹ̀yin tàpàràkì. Gbogbo abúlé ńláńlá pẹ̀lú ìletò kéréje kéréje. A kí yín lórúkọ Joseph Tókunbọ̀ Tàlàbí. Ó wá ń jẹ́ kó yé yín pé òun ò ní já yín tàn mọ́ rárá. Tókunbọ̀ Tàlàbí àtọ́fiṣẹ́ ogun náà dúró gbẹngbẹng lọ́jọ́ ogun balẹ̀. Ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tìyá gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. Àká wọn mọ́ bí wọ́n gbé dáná ẹnu ọlá rẹ̀ pọ̀. Ó wá ní ká fi dá yín lójú pé gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀yin tàbẹ́ Òkúta, àtẹ̀yin Yewa pátápátá ti lé tó kó, ẹ̀yin ará Ifọ̀, ẹ̀yin Tówódé, gbogbo ẹni tó wà ní Ṣàngó Ọ̀tà, ẹ fọkàn balẹ̀. Ọ̀nà tá a dáwọ́lé láta Alágbàdo bridge tó fi lọ láńbẹ́ Òkè Àrú, Alágbàdo, Ìjókòó, Ìlaró tó fi dówódé. Ọ̀nà ọba Erin wọlé, ẹ̀rí bó ṣe rí láyé ìjọba àná. Ọ̀nà àgbára òun Ìkòròdú ńkọ́? Ọ̀nà Ìpẹ́rù Ìlísàn, ọ̀nà tó lọ láti Ìjẹ̀bú lọ sẹ́gbẹ̀ẹ́. Dàpọ̀ Abíọ́dún débẹ̀, ó tún ṣe. Ẹ̀yin ọmọ Ògùn State, késekése lẹ́rí kàsàkàsà ń bọ̀ lọ́nà. Kàsàkàsà bàbá késekése. Dàpọ̀ Abíọ́dún kájú ẹ̀ la ṣe pé kó tún wá dádé. Ọ̀nà Láǹtóró, ọ̀nà Olómore. Ẹ̀yin ará Ráńdà, ayọ̀ ló já sí. Dàpọ̀ Abíọ́dún ti ṣe tán láti mú lúdú wò kó mọ́yán rí. Bírú Dàpọ̀ Abíọ́dún máa jẹ́ méjì nínú àwọn tó ń ṣèjọba, ó dá mi lójú pé Ògùn State á dùn ún wò. Honourable Kọ́láwọlé Ọ̀nàlàjà, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹni tó kájú ẹ̀ la pè kó wá so lórí. Èèyàn bíi Dàpọ̀ Abíọ́dún náà ní ìrírí láyé. Ẹ̀yẹ tó bá fẹ́ dorí kodò bí àdán, ó dá mi lójú ẹnu ẹ̀ á pọ̀ jẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ ń là ń ṣiṣẹ́ wa. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ohun tó bá ti wó gbùdùgbùdù dídá ní dá wáíwáí, ọlọ́gbọ́n ní jayé pẹ̀lú rọrùn. Gbogbo ọmọ Ògùn State, iṣẹ́ ti yá o. Àsìkò ìmẹ́lẹ̀ kan ò sí mọ́ rárá. Ẹ já fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún, pẹ̀lú Tòkunbọ̀ Tàlàbí, èyí tó jẹ́ SSG, ìyẹn Secretary to the State Government, pẹ̀lú Honourable Kọ́láwọlé Ọ̀nàlàjà, ìyẹn Ṣàgámù Local Government Secretary, tó jẹ́ chairman for local government secretary ìyẹn lóògùn State pátápátá. Ẹ̀yin ọmọ Ògùn State, ẹ já fọwọ́sowọ́pọ̀, ayọ̀ wa ò ní pẹ́ dé mọ́. Dàpọ̀ Abíọ́dún ti ṣe tán láti sọ gbódìlé, láti sọ̀gbẹ́ dìgboro. Honourable Kọ́láwọlé Ọ̀nàlàjà ló ń fèyí dúpẹ́. Ìyẹn lórúkọ Tòkunbọ̀ Tàlàbí àti gbogbo local government secretary pátápátá. Ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì rí, ó ní àìrè bára wa ṣe, ẹjẹ́ àjọ sàmí ẹ̀.